Padà bọ̀ Àbújá, ẹ ká fi tó ṣẹlẹ̀ tó yín létí. Àwọn videos kan wà tó ṣẹlẹ̀ ńbẹ̀, àwọn drama kan wà tó ṣẹlẹ̀ ńbẹ̀. At Oríyọmí Hamzat official tẹ máa rí ńbẹ̀. This is Mr. Gbadé, the senior brother to Mr. Timothy Olúwadámiláre Adeleke Adégòkè tí wọ́n pa ní hòtẹ́ẹ̀lì Adédoyin ní ìpínlẹ̀ Ọ̀ṣun. A ti lọ, a ti dé o. Bó tiẹ̀ jẹ́ pé kò rọrùn, ṣùgbọ́n a lọ, adé, adúpẹ́ fọlọ́run. Alẹ́ àná pátápátá lèmi gbọ́ wípé èní ni court. Bí mo ṣe gbọ́ gan, ó dẹ̀ fọ́ nísìnyí. Mo pe lọ́ọ̀yà níbẹ̀ ni, kí la máa ṣe? Wọ́n ní àwọn ti rán èèyàn kan l'Àbújá tó máa wá síbẹ̀ yẹn. Mo ní ṣé wọ́n ti mọ details charges yẹn? Wọ́n làwọn ò tí ì mọ̀, pé bọ̀ ẹni táwọn rán yẹn, ó máa bá wọn ṣiṣẹ́ yẹn. Fine. Mo pe Mr. Àgbàdé alpha, mo rí text báyìí báyìí báyìí. Bẹ́ẹ̀ ni báwọn náà ṣe ń gbọ́ sí ni àwọn send sí mi. Ẹ wá já lọ, bó la ṣe fẹ́ ṣe láago 9:30 lálẹ́, bó la ṣe dàbújá láàárọ̀ yìí? Ọlọ́run ràn wá lọ́wọ́, a rí flight lóòótọ́, adẹ̀gúnlẹ̀ sàbújá bọ̀, torí pé àgbọ̀ tẹ́lẹ̀ ká tó dé Àbújá, wọ́n ti jókòó, wọ́n dẹ̀ ti sọ̀rọ̀, wọ́n dẹ̀ adájọ́ dẹ̀ ti sọ̀rọ̀, wọ́n ti rojọ́ ìwọ̀n tí wọ́n rò, wọ́n ti present case yẹn. In fact, ní tó jẹ́ ká bá wọn ní kóòtù ni pé àwọn ọlọ́pàá ní láti gba pépà kan, court order láti detain Adédoyin sọ́dọ̀ wọn àtàwọn tó kù ló jẹ́ ká bá wọn ní court. Ìgbà tá a débẹ̀, tá a bá wọn court tán, mi ní fẹ́ kí Mr. Gbadé sọ̀rọ̀ púpọ̀ ni o, nítorí kí emotion wọn kó má bàa destroy the whole thing. Bí a ṣe wà, Peter ń sọ̀rọ̀ báyìí, I must tell you, tẹ́ bá rí caption n tẹ́ ń wò yìí, "Adédoyin may gain his freedom next week Tuesday", ọjọ́ 7. Ó súnmọ́ k'Adédoyin padà lọlé lọ́jọ́ 7. Kí gbogbo wàhálà wa kó má já sásán tá à ń sọ, kì í ṣe pé a ní kán pa Adédoyin. Kí gbogbo wàhálà wa má já sásán tá à ń sọ, kì í ṣe pé a ní k'Adédoyin má lọlé mọ́, ṣùgbọ́n a fẹ́ kí justice, a fẹ́ rí justice fún ikú tó pa Timothy. But I don't know, kò yé mi, kò yé mi. A gbọ́ ìgbà tán rojọ́, ó dẹ̀ ná wa ní wàhálà gan. A mọ charges gan. Àdẹ̀rẹ̀ tó sọ fún wa pé this is the charges. My observation mi, ẹ mú lọ́wọ́. A ní àwọn kan ní court, a ní àwọn kan ní police settings tí wọ́n máa ń jẹ́ prosecutors. Àwọn prosecutors yẹn, wọn kì í ṣe lọ́ọ̀yà. Àwọn ni àwọn máa ń lọ establish case ní court ni. Wọ́n á ka ẹ̀sùn tẹ́ni ẹsẹ̀ sí lẹ́sẹ̀. Wọ́n ní agbára, they don't have the power, they don't have the
I want to argue.
Mi fẹ́ sọ knowledge, but they were not trained. Fine, they were not trained to argue. They were not trained to argue. I mean, the name to mention when it comes to law in Nigeria, the two SAN, the two respected SAN and some other qualified lawyers number almost 12 representing in the court for Adedoyin and his people. But from our own side, we have just that prosecutor. Prosecutor ẹnìkan la ní. There is no one to argue against these SANs, against those qualified lawyers. There is no one to argue with them. In fact, to the extent that pé ó wá rí lójú wa bíi pé prosecutor àti àwọn tẹ́jọ́ argue as lawyer o, bí ìgbà tí wọ́n ti mọ tí wọ́n jọ sọ. To the extent pé ẹni tó argue in our favour, the prosecutors, he agreed, concur, even supported the claim, the oh my God, of those lawyers, the qualified lawyers. Nígbà téèyàn á fáàmù téèyàn sọ, tí ò bá jẹ́ wípé adájọ́ yẹn ó jẹ́ adájọ́ tí ọ̀rọ̀ yé, tó understand, òní gan l'Adédoyin àtàwọn èèyàn rẹ̀ ìbá lọlé.
Tí ò bá jẹ́ irú adájọ́ tó jẹ́ barrister Adégòkè Adédoyin, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní máa sọ àbó ti gbowó, àbó ti ṣe kíní kan. I cannot say that because mi kò mọ lọ́wọ́, mi dẹ̀ mọ̀ gbà tán fún lówó, mi dẹ̀ mọ̀ nǹkan. Èmi dẹ̀ kọ́ ni mo gbéṣẹ́ fún. Mi ò mọ what extent níṣẹ́ tán gbé fún. Mi ò mọ the description, the description of their negotiation and the terms and condition of service tí Barrister Naim, tó jẹ́ barrister àwọn Adédoyin, àti tó jẹ́ barrister àwọn Adégòkè àti àwọn Adégòkè tí wọ́n jọ ní. I don't know, but one thing I know is that he insisted that they should transfer case to Osun State. Wọ́n sọ yẹn náà court. Adájọ́ ní criminal case, anywhere náà ti lè ṣe in Nigeria. Nigeria náà wọ́n ti dájọ́, kò pẹ́ ẹ̀rọ kan gbé padà lọ síbẹ̀ ẹ̀ka tó ṣe case. Fine. So when tí o I'm saying it, èmi á sọ bó bá ṣe rí ni o.
Ó dẹ̀ ń pọ̀ sí mi báyìí.
Adédoyin fúnra ẹ̀.
Gbadé wàá kú ni, mo lóun náà kú ni, olóògùn kú ni tí mo tún ṣe pé.
Wàá kú ni, wàá kú ni.
Àìdò ó tún ní God láti máa sọ báyẹn.
Tí ó mú jáde.
Can you imagine?
These people are superstar. They are superstar. Tí wọ́n bá lè fi premises Tí wọ́n dẹ̀ wá another jeep tí wọ́n fi kó àwọn tó kù náà.
without anchor.
What are we saying? These people, I don't know, I don't know. Ọlọ́pàá, ẹ ṣé gan o. Ọlọ́run san yín lẹ́san rẹ o. We appreciate you o. Ẹ ṣé o, ẹ ṣé gan ni o. But ẹ̀yin èèyàn tẹ́ ń wò wá ní Nàìjíríà, lókè òkun, anywhere, I think we need your help, but mi ò lè tí ì sọ báyìí irú help tá I need. Àwọn èèyàn ń sọ láàárọ̀ pé tó bá jẹ mú àwọn á dá owó kágbá SAN, àní káwọn náà kó SAN méjì mẹ́ta ká kó wọ kóòtù lọ́jọ́ Tuesday, káwọn gan ti máa send papers kó tó di Tuesday, kó wá di SAN to SAN. Ìgbà yẹn ni adájọ́ wọn ò ní dádájọ́ lórí irú ìgbà yẹn adájọ́ ọ̀rọ̀ gangan wọ́n wá gbé kalẹ̀. Adédoyin case yẹn pọ̀, charges yẹn pọ̀, but charges yẹn pọ̀ lórí àwọn boys yẹn, àwọn ọmọ yẹn, àwọn tó kù, àtọkùnrin àtobìnrin. But case Adédoyin ní felony, attempted felony and conspiracy, attempted felony and conspiracy. Gbogbo ara wọn pé conspiracy ntí ọba ti mọ lẹ́yìn kan náà wọ́n pè conspiracy. So attempt is not even felony, attempted felony and conspiracy. Ẹ̀yin lọ́ọ̀yà, ẹ bá wa tú. I don't know. Èmi mo mọ̀, mo ti kà á, but I am not the authority. Mi ò kí n sọ authority láti sọ. I have the only power I have is to report what happened, not to question anybody. I need to shed light sí àwọn ibìkan tí mo bá rí pé ó ń ṣókùnkùn, tó ń ṣókùnkùn, ó ti ṣókùnkùn. I am not happy, I am not happy, I am not happy. Mr. Gbadé, I mo take time láti ṣàlàyé díẹ̀ púpọ̀ so that ẹ̀yin ẹ fi ní sọ àwọn kankan tí ò yẹ ká sọ. Ìgbà tí lọ́ọ̀yà, ok, ìkí tí mo ti fẹ́ sọ pa SAN tí à ń sọ yìí, barrister lọ́ọ̀yà tó ń ṣe case Adédoyin, lọ́ọ̀yà kan là ń kígbe, tá à ń kígbe Adédoyin lọ́ọ̀yà, lọ́ọ̀yà, lọ́ọ̀yà Adédoyin, lọ́ọ̀yà tó ń lọ bá àwọn newspaper tó ń sọ gbẹ fún wọn, lọ́ọ̀yà Adédoyin ni. Tó lọ sue mi ní kóòtù pé n gbọ́dọ̀ sọ̀rọ̀ mọ́, lọ́ọ̀yà Adédoyin ni. But lẹ́nìí, he's not the only one there tó nǹkan kan sí mọ́, because àlè torí bí ó ṣe ń dùn wá tó ká wá máa ba career ẹni ẹlẹ́ni jẹ́. Àwọn ọmọ ibi tó náà lọ́la kọ́lọ́n jẹ́ kó náà ṣàṣeyọrí. Ẹ mọ̀ sọ pé gbowó tó ẹnìkan kò rí nígbà tí ń gbowó, ẹnìkan kò mọ̀ ìgbà tí wọ́n ṣe negotiation. Ó ní reason ẹ̀ tí ò fi wá, ó dẹ̀ ní reason ẹ̀ tó fẹ́ kán gbé wá sọ́sọ́gbó ṣe gẹ́tẹ̀. So àdẹ̀mọ́ àmọ́ business agreement tóun àtàwọn family Timothy ní tiwa ni pé a fẹ́ òdodo. So tí ò bá ti ní affect iṣẹ́ Adédoyin, tó pé àwọn náà iṣẹ́ Barrister Naim, táwọn náà bá ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú bí lọ́ọ̀yà Adédoyin náà ṣe ṣiṣẹ́ pẹ̀lú àwọn SAN tó wá lónìí, kí SAN ó kojú SAN náà. Báwo ni prosecutor ó ṣe dúró wá níwájú SAN? Àbí torí pé state ló ń bá wa charge case yìí ni ló fi jẹ́ wípé prosecutor ló gbọ́dọ̀ face SAN, lọ́ọ̀yà kẹ́kọ̀ọ́ gbọ́dọ̀ represent interest àwọn family ẹni tó kú? Tell us. Tá a bá ti mọ̀ bẹ́ẹ̀, we don't have any problem. Let me tell you, wọ́n ròyìn adájọ́ yẹn gẹ́gẹ́ bí ọmọlúàbí.
She has worked in Lagos for years. Was it not 15 years? She has worked. Wọ́n ní clean slate. Lọ́yà adájọ́ tó fẹ́ dá ẹjọ́ yìí, ó ní clean slate. Obìnrin ní, ọmọlúwàbí ní, abiyamọ ni. Ó ní very clean slate, a stainless woman. But let me tell you, despite being a stainless woman, she does not know the family of Timothy, neither the family of Adedoyin. Ìtò kàn ní ẹjọ́ tí wọ́n bá gbé síwájú ẹ̀, bí àwọn learned kíní tó wà wájú ẹ̀, àwọn barristers, lawyers nǹkan kan, tó bá ti lè argue sí argument pé òfin sọ báyìí, òfin sọ báyìí, òfin sọ báyìí, ìní ò fi dájọ́ o, ìní ò fi dájọ́ o. Ẹ adájọ́ tó bá dájọ́ sóò ní èsàbí àmọ́ ní ariwo lásán là ń pa lórí social media o. And ẹ̀yin tẹ́ ń wò wá, ẹ̀yin ọ̀fẹ́ ariwo lásán, majority of you lórí àwọn kan ní kí n lọ open GoFundMe, ká gba owó, ká pe SAN, kí SAN ọ lọ. Oríṣiríṣi nǹkan làwọn èèyàn ń sọ. Tí Gbadé bá ti ṣe meeting pẹ̀lú àwọn uncle ẹ̀ àtàwọn family, tí wọ́n bá ní go ahead láàárọ̀ ọ̀la, I am ready. But tí tó wà náà ò gbọ́dọ̀ pẹ́ mọ́ o, because sábà máa gba SAN gẹ́gẹ́ lónìí, ọ̀la, ó pẹ́ ju ọ̀túnla, wọ́n ti gbọ́dọ̀ máa write Àbújá. Tí wọ́n bá fi release àwọn ẹni yẹn tán, release wọn on bail, case ti tán o, kò sí case mọ́ o, case ti tán. A dẹ̀ finá sórí òrùlé sùn ni. When are we hoping to get justice? Ṣáàṣì máa rí rárá sá, tó sì ń bọ̀ sá. Mr. Gbadé, you have little to say so that kẹ́ má bàa ṣe, kẹ́ má bàa torí ńgbà tó ti wà nílé ẹjọ́ ṣe get.
Yes, sir. Bẹ́ẹ̀ni, ẹ Alhaji, ẹ ṣé gan. Ibi tí ẹ parí ọ̀rọ̀ sí yẹn ni mo ti máa bẹ̀rẹ̀. Láàkọ́, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo Nàìjíríà nílé lóko, gbogbo ẹ̀ tẹ́ ń wò wá, mo dúpẹ́ lọ́wọ́ yín. Because of our time, mi nígbà wà ní àkókò púpọ̀ and èmi ń sọ̀rọ̀ púpọ̀ lórí ẹ̀ tó ti ọ̀rọ̀ ti dé court báyìí. Alhaji, mi tó parí sí, mo ti fẹ́ bẹ̀rẹ̀ ṣé rí. Actually, àwọn tó jẹ́ uncle mi, mo ti pè wọ́n wà tí àwọn bọ̀lá Àbújá. There is no going back pé ok, kì í ṣẹlẹ̀ bá wọn àbí nǹkan kan. Alhaji, any help tí ọmọ Nàìjíríà bá lè ṣe fún wa lórí ẹ̀ ni láfẹ́ báyìí o. Àwọn uncle náà, mo ti bá wọn sọ̀rọ̀, mo yẹ ti fada àti mo ti bá wọn sọ̀rọ̀ àdínú àdíbẹ̀ kó website wa tí ìyá ẹ̀pọ̀ lọ́rùn àtàlájì Arumi Hamzat àníwọ̀ abẹ́ǹtì mẹ́ rárá, kò ní sẹ́ni tó máa wà níbẹ̀ rárá. But I give thanks to God àti ìgbésí ayé Alhaji Arumi Hamzat, because alẹ́ àná mo ṣe gbọ́, mo gbá bí òní náà l'Ábùjá. Tí n bá gbá bí omi nígbà wọn kan àní lọ, wọ́n ti pè lọ́ọ̀yà wa. Mo máa sọ ẹ kí n sọ náà, wọ́n ti sọ fún, kò dẹ̀ sọ fún mi. Mo ṣe wá pé Àbújá ní kọ́ àwa lọ́ọ̀yà ìgbà sanu yìí, kí ló ń ṣẹlẹ̀ gan? Wọ́n ní bàbá yìí, ó ní ẹ lóòótọ́ ni òun ti pọ́ǹkù ẹ̀ oyún máa jì, òun ti pọ́ǹkù ẹ̀ náà, ẹ̀ pọ́ǹkù mi wá kọ́ńtú kọ́nà mi ẹ̀ kẹ́ brief mi, kẹ́ sọ fún mi. Ah, mi ìfẹ́ sọ̀rọ̀ lórí yẹn ló pọ̀, ó bà mí lọ́kàn jẹ́. Tí ó bá mo sáré pàlà Aláàjì nìkan bí aago 9 alẹ́ àná ni, Aláàjì orí náà sáré, ẹjọ́ ìgbà wa, kí ló fẹ́ ṣẹlẹ̀ báyìí? Ọ̀la ní kóòtù náà, lọ́ọ̀yà wa wà láyé, ọ wà lọ́sọ̀gbó, lọ́ọ̀yà wa ọmọ Ọ̀ṣun State ní, ọmọ Òṣogbo, Adédoyin ọmọ Ọ̀fẹ́ ní Ọ̀ṣun State. Ìfẹ́ sọ̀rọ̀ pọ̀ lọ síbẹ̀ yẹn bẹ́ẹ̀. Mo bẹ̀ ọmọ Nàìjíríà, mo bẹ̀ yín, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, any help tẹ́ bá lè ṣe fún wa. We want lawyer. What we want from you now is lawyer. SAN la fẹ́ pẹ̀lú. It may be two or three or four or more than that. Please, right from now, ẹ jọ̀ọ́, kò sẹ́ni tí wọ́n lọ fún lábọ̀ ńlé mọ́. Tí wọ́n bá sọ bí ní fáínà, máa sọ fún wọn lé ní nǹkan báyìí ni. Tó bá tún ní nǹkan ṣe, àwọn ọkùnrin fẹ́ ní nǹkan ṣe, wọ́n tún fẹ́ ní lọ́ọ̀yà, kò kí ojú náà ká náà make effort níbẹ̀ yẹn. Mo ti pọ́n kù, mo ti brief wọn kù mi, they should make effort over there. Ká náà make effort kí ẹ mọ̀ Nàìjíríà náà, kí ẹ dìde sọ̀rọ̀ wọ̀nyí. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ìjọba Ọ̀yọ́ State, ẹ jọ̀ọ́, ẹ gbà wá. Ìjọba Nàìjíríà náà kó gbà wá, kó jọ, kó má wá ìran o. Kò ní dá ká fúnṣọ́ ìlẹ́sùn, kò ní dá kí ọ̀rọ̀ yìí kó lọ síbẹ̀ báyẹn, kó má sí justice. Please, what we want from you now is justice and one lawyer, SAN, which is SAN. Kò wípé ẹ jọ̀ọ́, ẹ help wa. Mi fẹ́ sọ púpọ̀. Mo kí yín o, ẹ ti ṣe ẹ má kó rẹ̀ yín.
Kí ni tẹ́ experience bẹ́ẹ̀ yẹn?
Mo máa sọ débẹ̀. Even life mi náà kò sí báyìí. Alájì náà rèé, àjọ lọ ni, life ò sí mọ́. Mo débẹ̀, ṣé àwọn kí wọ́n sọ fún yín ní ọ̀sẹ̀ mélòó sẹ́yìn, bí December time yẹn, tó ń wá sí ìrúwà, tó ń fẹ́ kidnap, tó ń fẹ́ ṣe mí léṣe. There was a guy inú wọn tó sọ̀kalẹ̀ tó ní àyùgbadé bọ̀bọ́ yẹn, mo rí lábújá lẹ́yìn náà. Ó sọ fún mi pé wọ́n á dé mi lókun ní èmi, ó tún wá sábùjá gbadé, òun á dẹ lókun ní wàá pa àwọn tó máa dé lókun ní àwọn dẹ̀ máa mú ẹ tó bá tó bẹ̀ kó sọ Àbújá lẹ́nu. He was telling me that. Ẹ kẹsẹ̀ mo sọ fún àwọn ọlọ́pàá yẹn o, wọn ò ṣe kan sí o. Ẹ kẹsẹ̀ mo ti report ẹ, wọn ò ṣe kan sí. Mo dẹ̀ fẹ́ sí pariwo mọ́ lórí mẹ́.
Wọn lè ṣe nǹkan kan bẹ̀ yẹn.
Wọn ò ṣe kan sí o. Mo ti report ẹ o. Mo tún wá wá sí report ẹ again. Nínú àwọn tó fẹ́ gbé mi ní Èrúwà tó ń wá ní December time, mo ti rí kan l'Àbújá, ó dẹ̀ confront mi ipa àti wà mí ti pẹ́ ìgbàdé, o tún wá s'Àbújá, tó bá tó bẹ̀ kó sàbújá lé ní.
Àwa parí ìyẹn tó, àwọn ọlọ́pàá yẹn àti àwọn ọlọ́pàá yẹn kó Adédoyin àtàwọn yòókù wọn, kó wọn padà. Adédoyin tó wá ní God àti máa bá mi sọ Gbadé máa kú ni. Èsì mi ló bá mi, owó tó wá ń sọ fún mi Gbadé máa kú ni. Mo dẹ̀ reject ẹ̀, mo dẹ̀ send it back sí pé òun ló máa kú. Oyún máa jì. Ṣé àwọn tí ó wà ní detention ọlọ́pàá, àwọn tí yà ń jẹ, àwọn tí yà ń jẹ, ó tún máa ní God láti sọ̀rọ̀ báyẹn? Kárípà bá ní lọ́ọ̀yà tó sàn lọ síbẹ̀ yẹn, àwọn sàn tó tẹ̀lé wa síbẹ̀ tí wọ́n hági case yẹn, tó wọ̀ pé òun lọ sínú kòtò, ṣé mo kò ní lè sọ̀rọ̀? I don't want to quote anybody.
Ẹ má sọ.
I don't want to quote anybody.
Ẹ má sọ jù Ẹ má.
Wọ́n sọ, wọ́n ṣe àwọn lọ́ọ̀yà ni. They are asking me, "Where's our lawyer? Don't you have lawyer?" Mi lè sọ̀rọ̀ náà. Ọ̀yún májì ṣé ẹ kú dé báyẹn? Mo lè dúpẹ́ lọ́wọ́ judge yẹn, obìnrin ni wọ́n, mi ní dárúkọ wọn bẹ́ẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ wọn, mo dúpẹ́ lọ́wọ́ wọn, bàbá, mo dúpẹ́ lọ́wọ́ wọn. Tí ó bá sí Ọlọ́run, bàbá, tí ó bá sí Ọlọ́run, tí ò sí ẹ̀yìn bẹ́ẹ̀ làwọn Adédoyin wọn gbà lẹ́ni tí ò dẹ́kun rí bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Wọ́n sì gé nǹkan tó fẹ́ sọ, Aláàjì, on the 8 next Tuesday ní next court báyìí. Ẹ jọ̀ọ́, gbogbo Nàìjíríà, ẹ ràn wá lọ́wọ́ before then. Kanizan ẹ jẹ́ kanizan tí àmì tó short bẹ́ẹ̀ jọ nǹkan tẹ̀lé sí jù bẹ́ẹ̀ lọ ní. Ẹ jọ̀ọ́, ẹ fọ ẹ má yẹ kí àbúrò mi kó kú gbé, ẹ má yẹ ká jíjà ẹ gbé o. Ẹ ká ẹ gba justice yẹn fún wa. Ẹ ti ṣe bọ̀, ẹ jẹ́ ká jà ẹ lájà ìṣẹ́gun ni o, ká jà lájà ìgbà yìí ni o. Bákan náà, gbogbo àwọn press yẹn jọ, gbogbo all the press.
All the press.
On the 8 yẹn, Tuesday.
Bloggers.
Bloggers, ẹ pàdé wa l'Abuja.
Radio, television.
radio station, Televisions, you are invited l'Abuja.
Àrí press ẹyọ kan bẹ̀.
Níbẹ̀ lẹ́ni tó dẹ́kun níbẹ̀.
Reason dẹ̀ ni pé Wọn èèyàn kankan ò gbọ́.
wọ́n fẹ́ tẹ̀ ni wọ́n fẹ́ campus wa ni.
Ìgbà tí mo wọlé síbẹ̀, mo ẹgbẹ́ Adédoyin gẹ́gẹ́ ni mo jókòó sí. Àjọ wojú ara wa báyìí.
Bẹ́ẹ̀ni náà, yes, ó bójú Alájì báyìí.
Mo lọ jókòó ti Adédoyin gẹ́gẹ́ báyìí, ó wò mí báyìí.
Ní Alájì ẹgbẹ́ ẹ̀ jókòó sí yẹn, Alájì ní bẹ́ẹ̀ ni mo fẹ́ lọ, mo fẹ́ súnmọ́, mo fẹ́ dì í mú nínú kóòtù.
Ọlọ́run wa ní Inú kóòtù eléyìí fẹ́ dì mú.
Alájì dì mí mú. Inú kóòtù mo fẹ́ dì mí, nínú kóòtù gbájú òun kóòtù fẹ́ gbájú sọ́kè nínú kóòtù.
Ìwọ wọ́n ṣe bẹ́ẹ̀.
Alájì ló dìde, ló dì mí mú pé no, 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 ní kóòtù Ọmọ jáde wá Ó kú ni, ó kú ni.
Ìgbà tí ó wá padà ń jáde, tẹ́lẹ̀ wá ń ta, kí ló sọ? No, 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 kó tó jáde síta pápátá.
Ó tún wá pa mi, ó tún wá kọ́ ọ wá pè mí ní ìgbàdé wá wá ẹ̀ẹ́dẹ̀jọ́ wá yẹn, ẹ̀ẹ́dẹ̀jọ́ wá yẹn dà, òun dà, kí ni kọ́ mi ní o stupid ṣá, Adédoyin.
Èmi ní bèrè.
Ẹ̀ wá ń bèrè Alájì dà, ẹ̀ẹ́dẹ̀jọ́ wá yẹn dà, mo ní Adédoyin, you are very stupid. Àwọn ọlọ́pàá yẹn ló wá dì mí mú, wọ́n wá dì mí ní padà pé
Ṣé mọ́tò yìí, tẹ́ bá fẹ́ pa wá, tẹ́ rí wa pa, Ọlọ́run ló pa wá o.
Ah, oyún máa jì.
Tẹ́ ẹ bá try láti pa wá, tẹ́ ẹ bá ti rí wa pa, Ọlọ́run ló pa wá o. Ẹ lè pa wá o, kò sí tẹ́ ẹ lè ṣe o. Tẹ́ ẹ bá sì fẹ́ pa wá, tẹ́ ẹ rí wa pa, Ọlọ́run ni ó pa wá, kì í sọgbọ́n tiwa náà. Màá rọ̀ yín, gbogbo ẹ̀yin tí wọ́n ń ránṣẹ́ burú, ẹ jọ, màá rọ̀ yín, màá wá bí léèrè pé tó bá sọ ọmọ yín wọ́n pa ńkọ́?
Iná fẹ́ sọ.
Tó bá sẹ́yìn náà wọ́n pa bẹ́ẹ̀, sẹ́ dákẹ́ ni?
Máa jì.
Ok, tírú ẹ̀ bá wá ṣẹlẹ̀ sọmọ yín lọ́jọ́ ọ̀la, tẹ́ ẹ ti wá, tẹ́ ẹ ti relax, gbogbo wàhálà tẹ́ ẹ ń ṣe yìí, tálẹ̀ ti dé, tẹ́ ẹ lè ṣe wàhálà káàkiri mọ́, tí wọ́n wá pọmọ yín bẹ́ẹ̀ yẹn tó jẹ́ breadwinner yín, tẹ́ ẹ wá rẹ́nìkan tó dìde láti gbàdájọ́ òdodo fọ́mọ yín bí mo ṣe dìde yìí, ṣé ẹ bẹ̀ lọ́hùn kí oríṣẹ́ yẹn ṣe ni, àbí kẹ́ ẹ waste ẹ̀, àbí kẹ́ ẹ ba ayé ẹ̀ jẹ́? Ẹ rò fúnra yín o, torí wọ́n mọ̀ràn yín sẹ́ bú. You have to be there.
Ah.
These people are full of confidence.
Confidence ni ń ṣe báyìí.
Confidence yẹn pọ̀.
Bàbá.
Wọ́n yẹn
Ẹwọ ẹwọ bọ́ yẹn, ó lóhun ni.
A ní ọmọ sọ̀rọ̀, ah, wọ́n sọ̀rọ̀ pọ̀.
Ó ní Adédoyin kò òun ni. Àwọn tí wé mi ti pẹ́ o.
Wọ́n yan Seriously ni o.
Àwọn máa dè mí lókun, máa ṣe dàbò tèmi ni. Ó sọ báyìí náà, I said it.
A ní wọ́n làwọn wà in charge.
Ó l'Àbújá làwọn wà yìí o, kò ṣe Ọ̀ṣun làwọn Àbújá làwọn wà yìí o.
Ó ní kì í ṣe Ọ̀ṣun o, kì í ṣe Ọ̀yọ́ State o. Ó ní and we are in charge.
Gbadé o tún wá sàbújá, o tún wá sàbújá àbí o tún wá àbí Tó bá tó yẹ kó sọ Àbújá yìí dọ̀là, ń sọ bẹ́ẹ̀ fún mi, imagine.
Tó bá tó bẹ́ẹ̀, kó sun bí. Ọ̀la. Ẹni tó tún wá jẹ́ Adédoyin náà tún wá jáde.
Tó tún jáde wá ní Gbadé, ó máa kú ni, ó máa kú ni.
Meanwhile, wọn fẹ́ ká record ojú ẹ̀. Bọ̀bọ̀ tó lóyún wọn pa eléyìí yẹn, òun ti dàgbádà bojú ẹ̀ báyìí, wọ́n ṣe jáde kí wọ́n má bàa rojú ẹ̀.
Káwọn bá rojú ẹ̀.
Bàbá padà rí mú o.
Bẹ́ẹ̀, Ọlọ́run jù wọ́n lọ.
A rí gbogbo ẹran ẹ̀pà kọ́ mú o.
Ọlọ́run jù wọ́n lọ.
A rí Gbogbo bó ṣe sọ pé wàá kú ni, bó ṣe jáde, that was the statement tó sọ.
A rí gbogbo ẹ̀, Ọlọ́run jù wọ́n lọ. Adédoyin.
Tó sọ sí Wàá kú ni.
Wà Gbadé wà kú ni, wọ́n ní wà kú ni. Olókùn wọn náà.
So, ẹ má jẹ́ kí outside court ní gbogbo àwọn yẹn ṣẹlẹ̀.
Ṣé ẹgẹ́ tí kan báyẹn. Nípa níta kóòtù ni.
Torí pé àwa náà lọ school, ẹ̀kọ́ tán dẹ̀ kọ́ wa ni pé bẹ́ẹ̀ ṣe máa ń report court case, bẹ́ẹ̀ la report ẹ̀ ní tó ṣẹlẹ̀.
Ṣẹlẹ̀ ní.
Outside court, wọn èèyàn ọlọ́pàá wọn ò lágbára pé kéèyàn má record suspect àbí kó má gbé kámẹ́rà sí lójú, but inside the court, o gbọ́dọ̀ lo kámẹ́rà, o gbọ́dọ̀ record.
Ẹ̀bẹ̀ outside court yẹn náà, Aláàjì.
Outside the court.
Ọlọ́pàá yẹn tún, ọlọ́pàá yẹn gàdí ẹ̀.
Ẹ wọ́n sọ wọ́n wà fílẹ̀, wọ́n jọ sá lọ ni, wọ́n fi ọ sá lọ ni. Wọ́n fi ọ sá lọ ni. So
Ah, nǹkan kan ṣẹlẹ̀ lára ọlọ́pàá náà o, ẹ jọ̀ọ́ o, ọlọ́pàá, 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 Aláàjì, ọlọ́pàá.
Ẹ máa gbọ́.
Ah.
Ọlọ́pàá ṣe dáadáa lélẹ́yìí.
Ah, ọlọ́pàá.
Ṣùgbọ́n ẹ̀rù tí ń bà mí ni pé Ẹ Nàìjíríà ní interest, gbogbo ayé ní interest lórí case, wọ́n ní interest, wọ́n ní interest. Àsìkò tá a mọ̀ ní o, àsìkò tá a máa mọ̀ ní ṣé mọ́tàn yìí. Ẹ weddings, Adédoyin may gain his freedom on Tuesday if care is not taken out. Ọ̀pọ̀lọpọ̀ yẹn ti sọ fún wa pé ká pe bàbá Fẹ́mi Fálànà. Tí bàbá bá ráàyè fún wa, bàbá dáadáa ni wọ́n. Èmi náà sì mọ̀ pé táwọn tó wà bẹ́ẹ̀ náà bá rí wọn, wọ́n mọ̀ pé tó lógìnì bá pàdé èkúté, táwọn tẹkùn bá pàdé ẹkùn, wọ́n fi rùyọra wọn ni. Wọ́n sì mọ̀ pé ẹ ti máa jà fún àwọn tó kù díẹ̀ káàtó ni. Á dáwó jọ níbi tí ilẹ̀kùn tí ó bá ṣe pé 10 million ní ẹ fẹ́ gbà, níbi tí ilẹ̀kùn tí ó sùn sí lónìí, owó wa pé kan tá a fẹ́, tá a ń béèrè fún náà ní ìdájọ́ òdodo. Ṣùgbọ́n bí Mr. Gbadé bá ti wá pè wá lọ́la pé ká go on, àárọ̀ la fẹ́ kó jẹ́ ọjọ́ Tuesday ruling. It's just the discretion of the.
Alhaji, kò sí pé mi Ní pè yín mọ́.
Ẹ pè wá Ẹ mọ̀jà kọjá yé wa.
Pípé kọ́ ni. Kọjá yẹ kọ́ o.
Ẹ mọ̀jà kọjá yé wa.
Mò ń gbẹnu family sọ báyìí.
Mo ti rẹ́ nìkan nínú àwọn ìyá wa tó wò wá tó ní ọmọ òun qualified lawyer ni, tó sì gùn pé àwọn tí bá sọ̀rọ̀, ó lóun bọ̀ wá ṣe ní pro bono láì gbowó.
Alhaji, ẹni ká yẹn máa bọ̀.
Pro bono tí lọ́ọ̀yà bá ṣe case láì gbowó náà pè ní pro bono.
Ẹ má sọ pé Alhaji. Ẹ jọ mi nípa Alhaji o lórí báyẹn o. From now, ẹ jọ, ẹ help wa ni. Táwa délé náà àti máa sọ̀rọ̀ náà, táwọn bá tún ní àkìtìyàn láti gba lọ́ọ̀yà kan tàbí méjì, Alhaji, wọ́n pọ̀ jù. Ẹ jọ.
Nígbà tí ẹ máa ń pọ̀ ju ibẹ̀ kún lónìí ni.
Wọ́n pọ̀ jù o. Ẹ jọ o.
Owó.
Adédoyin ti go far.
Owó ẹ̀pà sóò yìí.
Ó ti Ó ti náwó, ó ti náwó, ó ti náwó. Ẹ jọ o, ẹ gbà wá o, ẹ̀mọ Nàìjíríà. God bless you.